Ọlọ́run ọba bá mi sọ̀rọ̀ mi. Ìràwọ̀ tó sọ yìí o, káyé má bàa pa o, ìràwọ̀ yìí má bàa kúrò lẹ́yìn. Ọlọ́run ọba bá mi sọ̀rọ̀ mi. Ojoojúmọ́ ni bàbá lówó fi ṣe. Nítorí pé owó ni gbogbo ẹ̀ṣẹ̀ mọ́tọ́lá ní. Ẹni tó ní láti wá ṣe. Aṣọ tó mọ́tò, òun làṣọ tó mọ́tò, agbóṣùmọ́ṣù, ìyá làṣọ ṣùmọ́ṣù. Àmàmà ló sọ, àmàmà ló sọ́lá, àlàáfíà rẹpẹtẹ. Gbogbo bàbá máa ló ní ilé ayé ọlọ́run yọ. Tọmọtọmọ wa, ká má fa ẹlẹ́ lò ó. Mo bẹ̀rẹ̀ fún wa èdè ọba tààlà ọba mi ṣe. Ọbẹ̀ tó bá ti ṣe, ìyàlá jẹ pé ayé mọ́ tán. Ọlọ́jọ́ tètè dání ló ń wáyọ̀, yẹ kó ṣe é jẹ ọlọ́run ṣe é kó jiná. Jẹ́ kó ṣe jẹ ọlọ́run ṣe é kó jiná. Jẹ́ kó ṣe ṣe ọlọ́run ṣe kó yanjú. Ọbẹ̀ tó bá fi ṣe. Ọlọ́run ọbẹ̀ tó bá fi ṣe. Ìyẹn là jẹ pé ayé mọ́ tọrọ. Tètè dá wa lóhùn ayọ̀. Ọlọ́run tètè dá wa lóhùn ayọ̀. Jẹ́ kó ṣe é ṣe ọlọ́run ṣe kó yanjú. Ìlàlí àwọn ààbò ìṣàlá. Ìṣàlá ìlàlí àwọn ààbò. Àwọn àtẹ̀lé tí iṣẹ́ iwájú lọ́la wà lọ́wọ́ lẹ́yìn. Ìlàlí àmàmù ìṣàlá. Ìlàlí àmàmù ìṣàlá. Àwọn àtẹ̀lé tí iṣẹ́ lọ. Iwájú lọ́la wà lọ́wọ́
Iwájú lọ́la.
Ṣé bá ní kẹtàrà ṣàṣà ẹ̀yà yọ sí mi kíyà? Ṣèbí bàjẹ́ jẹ gbádùn nǹkan ìdáwó èkó.
Bí kájọ jẹ gbádùn.